Ṣé máa jẹ àsun? Àsun oní chicken. Ah, ó ti ń jiná o.
Ẹ yí yẹn padà.
You sure? Ah, àsun. Ẹ̀yin tèmi, ẹ wá jẹ àsun. Ah, àsun ti délẹ̀ o. Ó gbọ́ mi o. Ah. Aṣọ ìdùn. Ajé.
Mo fẹ́ se àsun ẹlẹ́ja tìlápíà, ẹ máa bá wa ká lọ.
Bó ṣe ń like ata sí dáadáa o.
Ẹ tí wọ́n like ata ni?
Àmọ́ like ata o. Gbogbo inú, Gbogbo ẹnu ẹ̀ yẹn, jẹ́ káta wà nú ẹ̀.
Abẹ́ kàtà sí.
Bó ṣe ń like ata sínú ata yẹn lèèyàn máa fi jẹ ẹ̀.
Yeah. Result ẹja yẹn lélẹ̀ o, ẹja tilapia. Ẹja àsun yẹn, result yẹn lélẹ̀, ṣe ti rí. Ikú gàrí. Mo fẹ́ lọ fi mu gàrí ni. Tó bá jẹ́ yín ni lẹ́yìn orú ẹja báyìí, kí ló máa bá lọ lọ́dọ̀ yín? Ṣé gàrí ni? Àbí ẹ máa lọ fi dín ata ìrẹsì? Ṣé ti rí result yẹn lélẹ̀? Ah, ṣé kí n yan lélẹ̀ pẹ̀lẹ́ ẹja? Ṣé kí n yan? Ọ̀nà tó yọ. Tó dà mí lé. Ní kò tó ṣe kó jẹ ṣé kí n tó máa jẹ àwọn ẹja. Ẹja ṣáà sì wà bẹ́ẹ̀. Ṣé ẹja wà bẹ́ẹ̀? Ẹja dùn. Ẹja dùn. Ẹja fún mi náà. Ẹja wà náà. Wọ́n ti máa fi ẹja tilapia tó máa lè gudu.